Ṣé ẹ lè sọ pé ẹ ti wà fulfilled, having put over 20 years in the profession?
Ah, no, olówó gan, Coca-Cola gan ṣì ń ṣe advert.
Ẹ tí ì débẹ̀ báyìí?
Àtọ́, mi ò tẹ̀ tí ì dé half.
Really?
Mi ò tí ì dé half o. I will keep ṣe striving lòyìnbó yẹn. I will keep pushing.
Ẹ mọ̀ gbìyànjú sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ tẹ̀sán mọ́, ẹ mọ̀ tẹpá mọ́.
Sinimá yẹn ò tí ì pọ̀, ojú yẹn ò tí ì pọ̀ dáadáa sinimá.
Tó jẹ́ tí Títí tí gángan tẹ́ ti ṣe, ó tó mélòó báyìí?
Mo ti ṣe mẹ́ta, ṣùgbọ́n ah, we producing in our industry, ẹlẹ́mìí ni o.
Kò rọrùn.
Tẹ́ bá notice gan, àwọn kan wà, àwọn ẹ gbọ́ tó produce rí, acting yìí ni. Àwọn tó lórúkọ gidi ni o, torí ọmọ, they know what it takes to produce. It's a risk, it's business. So àwọn mẹ́ta tí mo ṣe yẹn gan náà, èmi fẹ́ bọ̀ bọ̀, adúpẹ́ lọ́wọ́
Ṣé lè rówó yín padà?
Ẹ bákan bákan ṣá.
Kò dàbí.
Kò dàbí, bẹ́ẹ̀ ni.
Ṣé kò dùn ni àbí?
Ó dùn.
Àbí marketer ló dọ́gbọ́n?
Kì í ṣe Alákòóbá marketer báwo.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Oyinmomo lètò, ètò náà ní Oyinmomo láti àgbàlá AK Media Concepts Limited, níbi tí a ti ń ṣe dáadáa láàrin àwùjọ. Lónìí, gbajúgbajà òṣèré tíátà ni àmútọ̀yìn wá. Tẹ́ bá ń gbọ́ The Royal MC, wow, ẹ mọ̀ káàbọ̀.
Ẹ ṣe.
Mo rí pé
Bẹ́ẹ̀ ṣe pé eré MC ó ṣe mí gírí.
Kéèyàn tó wá súnmọ́ ọba aládé nílẹ̀ ọba ńlá ni o.
No, number one.
Nílẹ̀ Yorùbá, àkọ́kọ́ orú ẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire. Bó lẹ ṣe rìn, bó lẹ ṣe tọ́, bó lẹ ṣe débẹ̀ gan lọ́dọ̀ Ọọ̀ni Ẹni Ìtàn Adéyẹyè Ògúnwùsì, kábíyèsí o.
Kábíyèsí o.
Bó lẹ ṣe ṣe gan?
Ẹ má bínú o. Bẹ́ẹ̀ ṣe dárúkọ yẹn, mo rò pé ẹ máa fi ìdàlálẹ̀.
Ìdà, mo ti ṣí fìlà fórí adé.
Ṣé ẹ ṣí fìlà ni?
Mo ṣí fìlà.
Ah, ẹ wo sẹ́yìn.
Ah, mo gbọ́dọ̀ kí kábíyèsí, kábíyèsí o.
Ọ̀rọ̀ wọn pè ní Àlàká ọmọ àpárá, jìgbìnì jìgbìnì bí àti àkún.
Kábíyèsí.
Olórí aládé gbogbo.
Kábíyèsí.
Ọ̀lẹ́wà lówó.
Kábíyèsí.
Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì.
Kábíyèsí.
Ọ̀jájá tó fìdí ọ̀tẹ̀ jalẹ̀ dánlẹ̀ gbalẹ̀ sọlẹ̀.
Kábíyèsí, kábíyèsí.
Ọ̀ọ̀ni Adéyẹyè Babátúndé Àkàndé Ẹniìtàn Ògúnwùsì.
Kábíyèsí. Kábíyèsí. Àrólé Oòduà.
Àrólé Oòduà, Ọọ̀ni òrìṣà.
Kábíyèsí. Kábíyèsí.
Ẹ̀yin gan ẹ wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, ọmọ ọba ni mí. Tàbá sì tàbá ń dárúkọ ọba aláyé ilẹ̀ Yorùbá, tàbá sì lórí Ọọ̀ni, a gbọ́dọ̀ kíra kájú àwa dáadáa ni. Number one.
Number one.
Náà.
Bó ṣe jẹ́ leléyìí, Ifẹ̀ ni mo gbé dàgbà, ibẹ̀ mo ti lọ sílé ìwé. So in the process of, ẹ mọ̀ pé kíní ìdẹ̀ wà ń bẹ̀, àbínibí tó yàtọ̀ sí ability.
Ability, bẹ́ẹ̀.
Ẹ̀bùn yìí, so bí kò dẹ̀ sí bọ́n ṣe lè fi pamọ́. Bí mo ṣe wà ní secondary school, mo join theatre group à ń ṣe stage play. Mo tún ṣe wọ university, though law ni mo lọ kà ní OAU. Ó yẹ kẹ́ ti máa gbọ́ OAU.
Ọbáfẹ́mi.
Ọba àwọn university.
Ọba àwọn university.
Bẹ́ẹ̀ yẹn, owó tó wà bẹ́ẹ̀, ọba ni.
Ọba ni.
Bẹ́ẹ̀ ni, bọ́ọ̀ ẹ tún lè sọ pé Ọbáfẹ́mi, ọba Ọbáfẹ́mi.
Ọba àwọn ibi tí Ifá fi gbogbo òpin ayé tì sí.
Bẹ́ẹ̀ ni. Orísun gbogbo àgbáyé, Ilé Ifẹ̀. So mo lọ ka law níbẹ̀, but ẹ mọ̀ pé nǹkan tó bá ti jẹ́ tí èèyàn, nǹkan tí èèyàn bá fẹ́ràn, kò sí bí ẹ ṣe lè ṣe, ẹ máa máa bára yín bẹ̀. So bí mo ṣe ń ka law yẹn náà ni mo ń bára mi ní dramatical department tá à ń ṣe báwọn Nínú ọgbà kan náà pẹ̀lú dádì Kọ́lá Oyèwọ̀, bàbá Jìmí Ṣólánkẹ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn òṣèré ńláńlá, gbogbo wọn ló wà ń bẹ́ẹ̀ gbà yẹn.
Nínú ọgbà kan náà.
So kò sí bí ẹ̀dẹ̀ ṣe máa train, tẹ́ ṣe máa ṣe tíátà lábẹ́ wọn, tẹ́ ẹ̀ ní mú ìkan àbí méjì.
Tàbí méjì.
So àwọn mo lè sọ pé àwọn tó ibi tí mo ti bẹ̀rẹ̀ bákan bákan nìyẹn. So bí mo ṣe wà nífẹ̀ẹ́ yẹn náà, mo máa ń gbọ́ fínífíní ààfin náà látàyè bàbá wa Okùnadé.
Síjúadé, kábíyèsí o, Ọọ̀ni ìrìṣà.
Ọ̀ọ̀ni àná.
Olúbùṣe èrè lójú ogun, ọkùnrin àwọn àdàbà tó kún bọ̀, kọlọba àforíjì wọn.
Bẹ́ẹ̀ ni. So àti orí wọn ni mo ti bẹ̀rẹ̀ sí ń bá wọn ṣe olùdarí ètò, yes, MC tí a máa ń pè ní MC.
So mo bá wọn ṣe couple of MCs. So ìgbà tí the present Ọọ̀ni, Bàbá Aláyélúwà Ọọ̀ni Adéyẹyè, ìgbà táwọn náà wá gun orí ìtẹ́ bàbá wọn, so mo ṣáà lọ síbẹ̀ náà pé, ah, Ifẹ̀ bó wa o, mo ti ṣe tán o, ṣùgbọ́n tẹ́ bá nídìí ẹni tó bá máa darí ètò, àwa ńlẹ̀.
Kábíyèsí. Ẹ lọ bá wọn.
Mo lọ bá wọn direct ni o.
Wọ́n sì gbà yín wọlé.
Ah, bàbá dáadáa ni bàbá yẹn o. Báyìí ní ọwọ́ wọn. Tẹ́ bá débi tí wọ́n ti ní palace, ní ààfin, Ìgbò wà ń bẹ̀, ọmọ Èkìtì wà ń bẹ̀, ọmọ Ọ̀yọ́ wà ń bẹ̀, ọmọ Mọdákẹ́kẹ́ wà ń bẹ̀.
Tó ń bá Ọọ̀ni ṣiṣẹ́.
Tó ń bá Ọọ̀ni ṣiṣẹ́, gbogbo wọn ni ó
Ló kó mọ́ra ní kábíyèsí kó mọ́ra.
Bẹ́ẹ̀ ni. So mo ṣe débẹ̀, wọn ò dẹ̀ ń fojú pààyàn rẹ̀. Mo ṣe débẹ̀, ah, ṣé o lè ṣe? Ó yá, ẹ jẹ́ kó ṣe lé, kó ṣe lé. Ìwádìí táyì tèmi náà gun orí ìtàgé tí mo
Ẹ dábòlẹ̀.
Ah, ilé orí ẹ̀ wà bẹ́ẹ̀, ẹ jẹ́ ó máa ṣe lọ.
Ẹ kó máa ṣe lọ.
Àwọn náà ló fún mi ní the royal MC. Bẹ́ẹ̀ ni. Kì í ṣe èmi nìkan o, wàá tó bí méjì sí mẹ́ta ń bẹ̀.
Wọ́n ní àárín lóde àbẹ́rẹ́, èèyàn máa ń ríyàn lóde, èèyàn gbọ́dọ̀ béèrè ní orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ gan.
Orúkọ mi ní Ọláyínká Salau.
Orúkọ yín gangan.
Yínká Salau gbogbo wọn mọ̀ mí sí.
Salawudeen àbí Salau?
Salau, just Salau. Salau.
Just Salau.
Salau, like Salau. Kò sí W bẹ́ẹ̀, kò sí D níbẹ̀.
Salau. Dé ohun tó gbé lọ sí Ifẹ̀, ìmọ̀ tẹ́ lọ kọ́, ẹ̀kọ́ tẹ́ lọ kọ́ ńbẹ̀ náà ni ìmọ̀ nípa òfin, láti di amòfin, láti di agbẹjọ́rò.
Ẹ jẹ́ ká fi lẹ̀. Bẹ́ẹ̀. Òfin.
Nínú kádàrá ẹ lè padà di adájọ́ gan.
Di
Iṣẹ́ yẹn ń kọ́? Bó lẹ fi
Iṣẹ́ yẹn náà wà, kò kúrò ńbẹ̀. Bí ẹni tó lọ ṣe doctor ni, is a doctor for life. Tí wọ́n bá tó pè mí sí gbogbo èèyàn, wọ́n máa ń mix kìíní yẹn up pé bóyá tó ti lọ kọ́ òfin, pé bóyá o láti wọ gown àti wig. No, kì í ṣe gbogbo wọn ló máa. It's just a department ní abẹ́ òfin tí oní wig àti oní gown dé yẹn tí wọ́n ń pè ní litigation.
Ẹ lè fi ṣe nǹkan míì lóríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni, ẹ lè fi ṣe nǹkan míì. Ẹ lè wà nílé yín kẹ́ ẹ máa ṣe paper, tẹ́ bá ti ní stamp, kẹ́ ẹ máa ṣe agreement, kẹ́ ẹ máa ṣe gbogbo ẹ̀. So tíyẹn náà bá dé, à ń ṣe.
Gbogbo ẹ̀ ló ń ṣe.
Gbogbo ẹ̀ ní o, gbogbo ẹ mọ̀ pé Nàìjíríà ń sìn yìí,
Ọ̀nà kan owó ọjà ní o.
Ní o, mélè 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 kówó ṣáà ti pé.
Àwa yà sí di iṣẹ́ tíátà. Nígbà táwọn òbí rí i pé, ah, ọ̀tọ̀ nìkan tọ́mọ ẹ lọ ṣe ń léèwé, ọ̀tọ̀ nìkan tí ó ń tọ̀ lọ yìí, kí ni wọ́n sọ?
Àwọn òbí mi lálákọ̀ọ́kọ́, wọ́n kọ́kọ́ wò pé, ah, law professional course mà ní, báwo ló ṣe fẹ́ máa mú tíátà mọ́ law tó ń ṣe títọ́ lófin dé tó ń ṣe yìí? Ìgbà tó wáyá, wọ́n wá wò pé, ah, ọmọ yìí ó nífẹ̀ẹ́ kínní yìí gan dénúdénú, Máa wò ṣáà parí ìwé ẹ̀.
Ẹja kún.
Mo parí ẹ̀ o, mo ṣe law. Ìgbà tí mo ṣe tán ní Ọbáfẹ́mi, mo lọ sí law school, mo gbà call to bar. I'm now a barrister and solicitor of Supreme Court of Nigeria.
Báyìí.
Ẹ báyìí. Ìgbà tí mo tún ṣe tán, mo tún padà, mo tún ṣe masters ní law gan.
Law.
So mo kà á tán tán wá ní Ìgbà tó ti gba pálí ẹ̀ ń sìn, ètò bá wù ẹ́, ó wá lè lọ ṣe, but wọ́n ní kọ́kọ́ gba pálí yẹn náà, nítorí knowledge is very very important.
Dáadáa. Èyí tí ẹ wá lọ kọ́ tẹ kà yìí, bó ló ṣe ràn yín lọ́wọ́ nínú iṣẹ́ sinimá tí ẹ gbé dání?
Kò sí bí mo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bí some few years ago, kò kúrò ńbẹ̀. Mo sì ṣiṣẹ́ pẹ̀lú ilé epo. I was the HR manager for some time, for like a year, but ṣe mọ̀ pé nǹkan bí mo ṣe sọ lálàkọ́kọ́ pé ibi tọ́kàn yín bá wà, ibẹ̀ lọ ṣàmà máa fà yín lọ.
Ibẹ̀ lẹ̀mí ìyá wà dáadáa sí.
Ìgbà yìí táyì tó ti ń lọ bí one year, mo tún wò ó pé, ah, bí mo ṣe fẹ́ máa bá lọ leléyìí, torí kinní yẹn, ah, eré tíátà ó ní bí ká máa fi nǹkan tá a mọ̀ ká fi máa kọ́ wọn aráàlú lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni. Then aside from that, ó jẹ́ kí ayé káyé wà interesting. It makes this life interesting. Ẹ mọ̀ lẹ́nìí mo ṣe lover boy, ọ̀túnla mo ṣe doctor, inú eré mi mo ṣe Bẹ́ẹ̀ ni, mo ṣe thug náà ni mo bọ̀ lẹ́yìn kọ̀ọ̀kan.
Criminal náà wà ń bẹ̀ o.
After mo ṣe ọba. So ó jẹ́ kí gbogbo ẹ̀ variety, ó jẹ́ kí gbogbo ẹ̀ wà, kí ayé yìí dùn mọ́ gbogbo ẹ̀. So kò sí èèyàn dúró sójú kan. So bọ̀ kéèyàn wá jókòó, mi ò ní pé ṣe àwọn ẹlòmíì wọn lè ṣe ìta ṣe yìí o, pé ká máa fò kiri wọn lè ṣe o, pé kí wọ́n ra jókòó sọ́fíìsì, kí wọ́n máa Kí wọ́n máa wà lórí lap, èmi ò lè ṣe.
Ẹ̀kọ́ tó títọ́ wá ń ṣe yẹn náà ni.
Mo máa àìsàn máa dé ni pé kí n jókòó sójú kan, kí n kàn máa gbẹ pé kí n lọ lé, kí n tó padà the following day, every other day.
So ká jálàmbá, ká jálàmbá.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ẹ̀yin fẹ́ràn dáadáa jù.
Bẹ́ẹ̀ ni.
So ẹ̀yin àti ẹ̀wọ̀n káàkiri àgbáńlá, ẹni tí a gbé wá tá a mú tọ̀yìn wá lónìí náà ní Yínká Just Salau.
Yínká Salau.
Wọ́n ní kí n má-
Wọ́n lè pè ní ọkùnrin mẹ́ta àtààbọ̀, ọmọ borí mọ́tò ìyàfọ́ ọmọ tẹ̀sí ní kọ̀ǹdọ̀, ọmọ agbádà ní polo, àwọn náà là ń jẹ́ oríkì ni oríkì.
Oríkì tí ìlú òkan lẹ ti wá ná?
Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú Igbó to be precise.
Nílùú Haruna Ìṣọ̀lá.
Bẹ́ẹ̀ ni. Ìjẹ̀bú Igbó ni.
Wọ́n ní ọmọ ẹgbàá gbìgbì.
Nílẹ̀ aláàgò.
Wow, ọmọ Ìjẹ̀bú Igbó ni.
Most people rò pé ọmọ Ifẹ̀ ni mí, torí mo bá fẹ́ ṣe gan.
Gan.
Bọ́n bá fẹ́ ṣe gan.
Àbí ìyàwó yín kọ́, ṣé ọmọ Ifẹ̀ náà ni?
Kì í ṣe ọmọ Ifẹ̀, Ṣàgámù. Ṣàgámù ni, Ògùn náà ló.
Ìjẹ̀bú plus Ìjẹ̀bú ni.
Ìjẹ̀bú ni.
Is equal to Ìjẹ̀bú.
Ìjẹ̀bú.
Tó bàbá, iṣẹ́ tíátà lẹ́nu, a rí pé a ti ń rí ohun ọ̀tún bẹ̀. Àwọn èèyàn ti ń gbé sinimá jáde, wọ́n ń pa 1 billion. Wọ́n ti ń gbé sinimá jáde, wọ́n rí several millions of naira. Ojú ò lè fi wọlé. Kí ló mú ọ̀tún yẹn wá?
Iṣẹ́
Ọgbọ́n ò lè dá sí, ọ̀nà ò lè tọ̀ débẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní ẹnujọ́ mẹ́ta yìí gan, bí wọ́n ṣe ń sọ̀rọ̀ ìlú wa pé, "Ah, ó ṣe báyìí, ó ṣe báyìí," iṣẹ́ tíátà wà lára nǹkan tó jẹ́ tó ń sọ̀rọ̀ ìlú wa dáadáa káàkiri gbogbo àgbáyé. Tá a bá ṣe tíátà, tá a bá tún lọ sí Olórin dé, olórin dé, ó jẹ́ kí ìwúrí wà fún country yìí.
tó ń tún ọ̀rọ̀ yẹn kọ́.
A lot of people fẹ́ wọ́n fẹ́ wọ́n fẹ́ darapọ̀ mọ́ country nítorí orin, nítorí tíátà, pé, "Ah, ṣé Nàìjíríà náà ni gbogbo eléyìí ti jáde?"
Wọ́n ní culture tó dá báyìí.
Culture báyìí, the promoting the culture rẹ̀. Tá a bá dẹ̀ wò ó sí sinimá tẹ́lẹ̀, English ní kùlà, tí ò bá jẹ́ tolóyìnbó, English ti wà ní. Yorùbá ti ń wọ sinimá sí, tó tiẹ̀ ń surpass, tó ń pa ẹ pawó ju English lọ sí, which means àwọn èèyàn ti accept the culture wa.
Tó ń tayọ àwọn tó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀.
So mo máa gbà wá níyànjú pé ká tún múra sí sí because it's working. Netflix náà tó jẹ́ tó lóyìnbó, app yẹn kì í ṣe Nàìjíríà wọ́n ti ṣe, ìlú òyìnbó ni wọ́n ti Netflix Nàìjíríà ti wà, wọ́n tún gba ti Yorùbá Tẹ́ bá wo Netflix nísìn, Yorùbá film ti pọ̀ dáadáa ń bẹ̀, ó dẹ̀ top chart.
Àwọn náà ti Nàìjíríà náà wọlé.
So what are we talking about? So àti wọ́n ti accept wa nìyẹn.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ọlọ́dàn ni tẹ́yìn náà wà nínú iṣẹ́ yìí, ǹjẹ́ yìí náà ṣe ń làkàkà abẹ́ ti wà ń bẹ̀ báyìí láti gbé sinimá wọnú Netflix?
Bẹ́ẹ̀. Ah, èmi náà ń làkàkà o, kíyàn rí, because kí ṣe mọ̀ pé tá a bá ní ká wo YouTube ń sìn, ká wo cinema, ká dẹ̀ wo Netflix, ó ní gbogbo ẹ̀ ní nǹkan tó bá dé.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ YouTube ń sìn, ó ní nǹkan tó bá dé. Tó bá dé cinema, ó ní nǹkan tó bá dé. Àti cinema yẹn, kì í ṣe nǹkan kékeré ló bá dé, ó lọ fàáfàá. So tí bá rí majority of these people náà tó ń gbé lọ cinema, wọ́n mú kan mọ́ kan ni, wọ́n rí èèyàn kan mọ́ brand tó support wọn. Tí bá rí èèyàn support with my little knowledge, why not?
Ẹ̀yin náà ní ọ̀ní.
Bẹ́ẹ̀ ni.
Kò síbi tọ́wọ́ ní tẹ̀sí.
No, ah, kábí iṣẹ́ tí ẹ̀ wà, iṣẹ́ lọ lórí ìyẹn.
Báyìí.
Film village gan bọ̀ lórí ní Ifẹ̀.
Báyìí.
Irú ìtàdé lọ́yọ̀ọ́ yẹn, tá a dé káàkiri yẹn, ní ńlá kan ń bọ̀ nífẹ̀ẹ́ very soon.
Nífẹ̀ẹ́ Báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé látọwọ́ yẹn àbí látọwọ́ kábíyèsí?
Lọ́tọ̀wọ́ kábíyèsí ni, àwọn náà làdẹ̀ wà ń bẹ̀.
Kábíyèsí ni.
Ní ìsinyìí, sinimá ti wà ń bẹ̀.
Báyìí.
Sinimá ńlá gidi ni o, kì í ṣe elékólóbó. Sinimá gidi ti wà, wọn ò tí ì ṣe, wọn á ṣe.
Ẹ tá a bá ń sọ nípa tá a bá ń sọ nípa tá a bá ń sọ nípa Ọọ̀ni Ilé Ifẹ̀, ẹ̀yin ilẹ̀kùn lẹ́yìn, ẹ̀yin rínú ẹ̀rí ta.
wọ́n ṣẹ̀ mọ́ yẹ̀bọ̀. Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ta ni kábíyèsí ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì tẹ́yin mọ̀ táwa ò mọ̀, ṣùgbọ́n tẹ́fẹ́ tà á síta pé à kábíyèsí ẹ̀ ń wò yìí o?
Ah, Mo ti sọ mọ́rọ̀
Mo wá béèrè bí ìbéèrè báyìí, ta lọ ni?
Mo ti Ọọ̀ni jẹ́ ẹni tó ní ọkàn youth.
Ọkàn ọ̀dọ́.
Ọkàn ọ̀dọ́. Wọ́n Wọ́n nífẹ̀ẹ́ ọ̀dọ́, wọ́n fẹ́ràn Bẹ́ẹ̀ ni, wọ́n fara mọ́ ọ̀dọ́.
Tó nífẹ̀ẹ́ ọ̀dọ́. Tó faramọ́ ọ̀dọ́.
Gbogbo nǹkan tí ọ̀dọ́ fẹ́ ṣe tó ní ṣe pẹ̀lú ọ̀dọ́, wọ́n like ẹ̀ gan, wọ́n dẹ̀ like wọ́n máa promote ẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó sunkún lọ sọ́dọ̀ Ọọ̀ni, no matter who, ó kéré o, tóbi o, kò ní nǹkan kan o tó máa sunkún jáde. Ó jẹ́ ẹni tó lawọ́ ọ̀dọ́. Omi máa ń pọ̀jọ kà lọ náà gbà mí o, but ó jẹ́ ẹni tó lawọ́. Àwọn èèyàn máa ń misuse opportunity yẹn. Kò sẹ́ni tó dé ọ̀dọ̀ ẹ̀. Bí mo ṣe sọ yìí sí, àwọn èèyàn ti rò pé, ok, ah, kò sẹ́ni tó dọ́dọ̀ ẹ̀. No, kì í ṣe pé kò sí restrictions náà, ṣe wọ́n pé pẹ̀lú gbogbo.
Èmi kan fẹ́ béèrè pé ṣó rọrùn bẹ́ẹ̀ ṣá láti rí Ọọ̀ni? Ṣó rọrùn bẹ́ẹ̀ ṣá?
Ṣe rí, Ọọ̀ni yàtọ̀ sí, ó jẹ́ kan, is rare, is one out of a million kings. Yes, ó yàtọ̀. Tẹ́ bá dé palace wọn, tẹ́ follow normal procedure, tẹ́ ẹ̀ ní relationship pẹ̀lú wọn, tẹ́ ẹ̀ ní nǹkan kan, ìdàpọ̀ kankan tẹ́lẹ̀, but tẹ́ follow normal procedure, tí nǹkan tẹ́ ẹ̀ dẹ̀ gbé dání tó wà authentic, ẹ máa rí bàbá. Bàbá ò dẹ̀ ní fi ojú tẹ́ḿbẹ́lú yín.
Tí n bá ti fojú mi kan.
Tẹ́ bá fojú kàn wọ́n, tí nǹkan tẹ́ gbé dání Bẹ́ẹ̀ ni o, àrólé Oòduà ni o.
Àrólé Oòduà.
Tá a bá lè rí irú ọba yẹn bí i five ní Nàìjíríà yìí, nǹkan máa.
Àbí nílẹ̀ Yorùbá?
Nílẹ̀ Yorùbá.
Tàbárí márùn nílẹ̀ Yorùbá.
No, ní ìgbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo ní kábíyèsí ò ṣe pé because he believes, ìgbàgbọ́ wọn ni pé everybody Ilé Ifẹ̀ náà ti wá. Kì í ṣe ìgbàgbọ́ wọn, bó dẹ̀ ṣe rí gangan nìyẹn nínú ìtàn.
Àti wọn kì í ṣe ilẹ̀ Yorùbá o.
Àti Godwin tó wá láti Jọ́sìn náà.
Àti Benin o.
Lọ́kàn ọmọ ilẹ̀ Yorùbá ni.
Àti Benin o. Bẹ́ẹ̀ ni o, àti Jos o, àti ilẹ̀ Ìgbò, àti ilẹ̀ Haúsá o, wọ́n believe pé Ilé Ifẹ̀ gbogbo wọn ti ṣẹ̀ wá. So tí gbogbo wọn bá wá bẹ́ẹ̀ yẹn, bí bàbá ṣe máa ń gbà Bẹ́ẹ̀ ni o.
Ọmọ ni wọ́n lọ kábíyèsí.
Tẹ bá débẹ̀, gbogbo àwọn tó ń ṣe Big Brother àti tó ń ṣe Big Sister àti ètò ń ṣe any program, Hilda Baci àti ọmọ àti Davido.
Mo ti rí Portable náà lọ kábíyèsí rí.
Portable náà.
Bẹ́ẹ̀ ni, Mr Macaroni ti wá ń bì.
Yóò máa encourage everybody. Ọkàn ọ̀dọ́, wọ́n nífẹ̀ẹ́ ọ̀dọ́, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ kí unity Bẹ́ẹ̀ ni, kí ìbáṣepọ̀ kó wà dáadáa, kó má sí ìjà.
Ó wà dáadáa. Bàbá, ní méní, méjì, mẹ́ta, mẹ́rin, mẹ́fà, jù bẹ́ẹ̀ lọ, ọdún mélòó ti lò nídìí iṣẹ́ à ń ṣe sinimá, à ń ṣe tíátà yìí?
Ṣé ṣó ṣe é kàṣà? Torí to me, láti kékeré ni Mi ò fìgbà kan kúrò.
Lẹ ti tara bọ̀. Ṣùgbọ́n Professionally, pé mo mú bí iṣẹ́, mo mú ní ọ̀kúnkúndùn, à ń ṣiṣẹ́ gbowó, ó tọ́dún mélòó báyìí?
Iṣẹ́ tí mo kọ́kọ́ máa ṣe, iléèwé ni mo, iléèwé gíga, and that was 2002. Bukky Wright, Mummy Bukky Wright, ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Mummy Bukky Wright.
Mummy Bukky Wright ni. Ah, Mummy Bukky Wright ti pẹ́, no be today. So 2002, wọ́n wá ṣe audition kan ní Ilé Ifẹ̀ nígbà yẹn, so mo lọ fún audition yẹn. Ah, èyí tí mo wá fi bẹ̀rẹ̀ gan.
Bí ọdún 22 ni o.
Bẹ́ẹ̀ ni.
22 years ago.
20 years, over 20 years, yeah. Tí mo wá fi bẹ̀rẹ̀, wọ́n fún mi sọ blade straight. Ah, ọmọ yìí bó ló wà látijọ́ ìkíní kan? Ah, ibi Ìfẹ́ tó jókòó sí yìí, wọ́n ní tètè rí.
Ṣé ẹ ti mọ́ra tẹ́lẹ̀ ni?
Mi ò mọ̀ wọ́n tẹ́lẹ̀. Mi ò mọ ẹnì kankan tó wá sífẹ̀ẹ́ ìgbà yẹn. Mi ò mọ anybody out of the crew, out of the cast. But bí mo ṣe wá for audition, ẹni táwọn fẹ́ fún role lélẹ̀. So Dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ ní àkọlé eré yẹn.
Inú campus náà ti yá.
Inú campus náà wọ́n ti yá. So bá dẹ̀ ṣe ṣe tán, àwọn iṣẹ́ mi náà wà lẹ́kọ̀ọ́, wọ́n tún invite mi, ó yá, máa bọ̀, o ò lè jókòó sí fẹ́ ibẹ̀ ló ṣáà ti bẹ̀rẹ̀ lọ́rọ̀.
So Bukky Wright ni ó ṣàtọ́nà yín wọ.
Ló ṣe the major one, àwọn ló ṣe àtọ́nà wà nípa àwọn iṣẹ́ tí mo wá kọ́kọ́ ṣe ò tó heavy.
Tó làmìlaka dáadáa.
But iṣẹ́ tó wá gbé mi jáde tán ó ní 66, after like 8 years, 2010, tí Làlá Muyideen Ọládàpọ̀ tí wọ́n wá ṣe, wọ́n pa àwọn náà padà wá sí ilé ẹ̀kọ́ gíga OAU pé ah, káwọn náà tiẹ̀ wá wò bó ṣe ń rí, pé street táwọn ṣe ti tó. Wọ́n wá rí, ah, ìgbà tó ń rí wọ́n ní bọ̀bọ́ yìí, ah, ìgbà yẹn mo wá ṣe, èmi wá ṣe masters.
Nífẹ̀ẹ́ náà.
Mo ti ṣe tán láti 2006. So mo kọ́kọ́ lọ serve, mo ṣe gbogbo ẹ̀, mo lọ law school. So ìgbà tó yá, mo tún padà, mo tún ṣiṣẹ́ l'Àbújá náà díẹ̀, mo wá padà wá ṣe masters. Ìgbà yẹn Làlá, ah, ó ṣe fíìmù, mo ní mo kúkú ń ṣe, but ẹ mọ̀ pé kí ni iṣẹ́ tíátà wa yìí, ó need consistency láti máa wà ń bẹ̀.
Kí wọ́n máa wà ń bẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni. So but bí mo ṣe lọ ń kàwé kiri yẹn, ó ń jẹ́ kójú mi máa go off screen. Tó bá tún padà, á dàbí pé èèyàn tó fẹ́ bẹ̀rẹ̀ again. So ó ṣe, mo kúkú ń ṣe o. Ah, ó ń ṣe, ibo ló wá jókòó sílẹ̀? Òkè, ó tiẹ̀ dá àtijọ́ wà lọ́gbà yìí sí. Èmi ṣe masters, àwọn ṣì wà ní part one. Àgbà táwọn part one ní arúgbó ọjọ́ ni wọ́n gbà yẹn o, mi ò yóò sọ̀rọ̀. So àwọn wà experience.
Àwọn fàgbà ara kàwé.
Bẹ́ẹ̀ ni, even in the class, ẹ mọ̀ pé field làwọn ti wá, wọ́n á máa sọ fún ìgbà tó yá wọn láti keep quiet nítorí ọwọ́ ti kàn nínú academics, ọwọ́ wọn ti kàn ikú dà. Ṣe mọ̀ pé theory làwọn yẹn mọ̀, practical gangan làlá na practical person.
Person.
So by the time ìgbà tí wọ́n bá fi padà wá sí school, wọ́n ti after tó ti produce the film to be over 15 lẹ́yìn ṣe padà lọ sí school. So àwọn wá jẹ́ ìgbà inú wọn ní pé ok, fíìmù kan wà tí Adekaz pé àwọn fún kọ́ wọn wá, Adekaz marketer then, pé kọ́ wọn wá direct. Àwọn náà ti bẹ̀rẹ̀ sí ń direct nígbà yẹn. Wọ́n ń direct tẹ́lẹ̀, ìgbà tó ń wọ school náà bẹ̀rẹ̀ sí ń direct. He was more of an actor then. 66, wọ́n á ní pé ah, wọ́n wá sọ fún Adekaz pé ah, 66, pé mo dẹ̀ ní bọ̀bọ̀ kan ní Ifẹ̀ o tó lè ṣe o. Ah, ẹ dẹ̀ mọ̀ pé ẹni tí wọ́n ti rí ability ẹ̀ gbogbo gbà yẹn, aside from Dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀, Ìmọ̀ràn Ìkà àti díẹ̀díẹ̀ tí mo ṣe bí 10 scenes, mi ò tí ì gbé lead tán bẹ́ẹ̀ yẹn.
Tẹ ẹ ṣe ń gbà yẹn.
Làlá wa introduce mi pé bọ̀bọ́ yìí, mo fẹ́ kó gbé lead yìí. Adekaz ni, ah, ẹni tá a mọ̀ rí is a big risk o. Làlá ni, ẹ má worry, ẹ lọ fọkàn balẹ̀.
Òun ti rí yín.
Ẹ̀hẹ́, ó ti rí nǹkan tí mo lè ṣe, ó ti ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe gbé sí nìyẹn.
Ẹ̀yin gbà bá fiṣẹ́ ẹ lọ yín, ẹ̀rù bà yín bó lọkàn yín gbà náà?
Ẹ, èmi náà kọ́kọ́ wo torí iṣẹ́ yẹn bíi kéèyàn ṣe bí alágànná àti èèyàn tó wà òkè. So and the thing about acting ni pé èèyàn láti fi ara ẹ̀ bí a ṣe wà yìí, tá a rárá sọ̀rọ̀ bí èèyàn gidi, tá a jẹ́ èèyàn gidi, kí èèyàn wá kúrò ní èèyàn gidi yẹn, kí èèyàn wá wọ
Kó gbé ara mi wọ̀, ìṣẹ̀mí mi Kó gbé wọ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹni yẹn kì í ṣe pé ó jẹ́ alágànná tán, ṣùgbọ́n tó bá ti ń sọ̀rọ̀ náà, bàbá ṣe ń sọ̀rọ̀ yìí.
Ṣé mo lè bẹ́ẹ̀ ń pè ní bipolar?
Ṣé ò ní bipolar ni?
Àbọ̀ tó kọ́ ní bipolar ni, tá a ṣe díẹ̀ á tún.
Mi ò tiẹ̀ wá mọ̀. I will check my dictionary. I don't, mi ò really mọ̀. So on and off bẹ́ẹ̀, máa wò pé, ah, nǹkan tí bọ̀bọ̀ ìfẹ́, but ẹ mọ̀ pé ó nígbàgbọ́ gan pé mo lè ṣe, mi ò dẹ̀ gbọ́dọ̀ disappoint. Èmi náà dẹ̀ mọ̀ pé mo lè ṣe, and it's a welcome back, big welcome back for me Fún industry.
Fún yín.
Bí mi náà ṣe gbé wọ̀ tán nìyẹn. Àwọn èèyàn like iṣẹ́ yẹn gan.
Ẹ ṣe dáadáa.
Mo, ah, at a point gan, tó ti bá jáde, àwọn èèyàn máa wò pé àbí ó fẹ́ àbó tó fẹ́ bẹ̀rẹ̀.
Ó fẹ́ kí ni ó fẹ́ sẹ́wò.
Fíìmù là á ṣe o, mi ò kò sí nǹkan tó ṣe mí o, yọ̀ gidi ní mi o. So bó ṣe fún mi 66 yẹn lead, ó kàn tó gbọ́ ọmọ university sub lead gbà, ó kàn tó gbé, ó kàn gbé bí mẹ́ta mọ́ mẹ́rin lead gbà gbà gbà, bí ilẹ̀kùn ṣe ṣe tán nìyẹn o.
Bọ́lá ṣe gbà á nìyẹn.
Bẹ́ẹ̀ ni. So làlá Bukky Wright náà bẹ̀rẹ̀, followed by àwọn tó wá jẹ́ kó tì í tán.
Ẹ wá tí ẹ wá káàkiri àgbáńlá sọ fún mi pé ẹ̀ tí amúhálẹ̀ ni wọ́n á gbé wa débẹ̀ dáadáa. Bàbá Sànmọ́rí yìí, ẹwà yìí, bó lè ṣe ń dọ́gbọ̀n ìpàdé àwọn obìnrin? How do you manage with women?
Ah, Mo ní ìyàwó, mo lọ́mọ tí pé àbí kò yé mi.
Kì í sọ léèbó. Ẹ àwọn fans ń kọ́ àwọn.
Ó kì í ṣe àwọn obìnrin ní lápapọ̀ all over the world.
Obìnrin, bẹ́ẹ̀ ni. Ah, Sànmọ́rí dùn gan. Bẹ́ẹ̀ ni.
Sànmọ́rí àdúgbò ẹ jáde Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n máa ń sọ pé àwọn ní tíátà, wọ́n fẹ́ràn kinní kan, wọ́n ṣe kinní kan.
Bó lè ṣe bó lè wọ́n lè ń dá sí.
The kókó ọ̀rọ̀ yìí ni pé kò síbi tẹ́ ẹ dé wọ́n Fẹ́ràn bẹ́ẹ̀ ni, tí ò sí irú ẹ̀, ṣùgbọ́n táwọn ní tíátà bá ṣe nǹkan kéré kékeré báyìí, because they are public figure, ó máa sáré jáde.
tí ò ti sírú ẹ̀.
But tí a random person ní on the street tó bá ṣe wá ní wọ́n ara ilé ẹnìkan náà ló máa mọ̀. So kì í ṣe pé bí wọ́n ṣe máa ń sọ pé obìnrin ṣe kinní kan, ó ṣe kinní kan, kò rí bẹ́ẹ̀. Mélòó nìyẹn fẹ́ ṣe? Ṣé ó fẹ́ para ẹ̀ ni?
Mélòó lè fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ ni, tá a bá mélòó, Mélòó mélòó la fẹ́ wí?
Nígbà tí èmi para ẹ̀ dànù.
So they come around, "Ah, we love you, we crush you, you do this, you do that." Ah, thank you náà ni.
Thank you náà.
Thank you. Ẹ mọ̀ pé ó ní nǹkan tó bá dé náà, gbogbo kinní yìí.
Kèé ju bẹ́ẹ̀ lọ.
Thank you ni o, thank you very much. Ọ̀rọ̀ náà ni you are welcome, ó ti ló bá tán. But tó bá fẹ́ máa ṣe kinní náà, ah, but not kò ju bẹ́ẹ̀ náà lọ.
Kò ju bẹ́ẹ̀ náà lọ.
Kò ju bẹ́ẹ̀ lọ.
Lẹ́nu iṣẹ́ yìí, ṣe lè sọ pé ẹ ti wà fulfilled, having put over 20 years in the profession?
Ah, no, olówó gan, Coca-Cola gan ṣì ń ṣe advert.
Ẹ tí ì débẹ̀ báyìí?
Àtọ́ mi ò tẹ̀ tí ì dé half.
Really?
Mi ò tí ì dé half o. I will keep striving lóyìnbó yẹn. I will keep pushing.
Ẹ mọ̀ gbìyànjú sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ tẹ̀sán mọ́, ẹ mọ̀ tẹpá mọ́.
Bẹ́ẹ̀ ni, Sinimá yẹn ò tí ì pọ̀, ojú yẹn ò tí ì pọ̀ dáadáa sinimá.
Tó jẹ́ tí Títí tí gángan tẹ́ ti ṣe, ó tó mélòó báyìí?
Mo ti ṣe mẹ́ta, ṣùgbọ́n ah, we producing in our industry, ẹlẹ́mìí ni o. Ẹlẹ́mìí ló ṣe.
Kò rọrùn.
Tẹ bá notice gan, àwọn kan wà, àwọn ẹ pọ̀ ẹ gbọ́ tó produce rí, acting yìí ni. Àwọn tó lórúkọ gidi ni o, torí ọmọ, they know what it takes to produce. It's a risk, it's business. So àwọn mẹ́ta tí mo ṣe yẹn gan náà, èmi fẹ́ bọ̀ bọ̀, adúpẹ́ lọ́wọ́
Ṣé lè rówó yín padà?
Ẹ bákan bákan ṣá.
Kò dàbí.
Kò dàbí, bẹ́ẹ̀ ni.
Ṣé kò dùn ni àbí àbí marketer ló ló dọ́gbọ́n dọ́gbọ́n?
Ó dùn, Kì í ṣe Alákòóbá marketer bá wà, ẹ̀sẹ̀ nìkan kan tó dọ́gbọ́n. Wọ́n ẹ mọ̀ pé ó ní most times táwọn èèyàn bá tó máa ń prepare pé àwọn fẹ́ ṣe production, most times they wọ́n máa ń prepare, kí ni òyìnbó prepare yẹn?
Ìgbáradì.
Wọ́n máa gbáradì fún pre-production, wọ́n á gbáradì fún production, but most people, wọn kì í gbáradì fún post-production.
Tó bá yà á tán, bó ló ṣe jáde, tá dé gbòòrò.
Tó bá yà á tán, bó ṣe máa jáde, bá ṣe máa tà á, bá ṣe máa ṣe gbogbo ẹ̀. Ìgbà tó bá wá yà á tán, wọ́n kọ, the excitement is just there pé, ah, mo fẹ́ ṣe fíìmù, mo fẹ́ yaṣẹ́.
Tó wá tó Mo fẹ́ yaṣẹ́, mo fẹ́ yaṣẹ́.
But tó bá yà á tán kọ́, ibo ló fẹ́ tà á sí? Ta ló fẹ́ gbà á? Ta ló fẹ́ ṣe léyìí? Ṣé o mọ game well play dáadáa? Àwọn kan mọ kíní ẹ̀ dáadáa o. And most people, wọ́n máa budget fún production and pre ni, wọn ò ní budget fún PR, wọn ò ní budget PR ẹ̀ gangan ló ń taṣẹ́. Gbogbo ariwo, ah, ẹ wá wo, ẹ a máa jó lórí Instagram, ká máa ṣe gbogbo ẹ̀ ní social media. Ọwọ́ Ìyẹn ló máa lọ.
Ìyẹn gbogbo ló máa jẹ́ kó lọ.
Then lot of PR tó jẹ́ pé at the end of the day, tá a bá lọ wò gan, it's still normal. But PR ó lọ fà, ó lọ fà gan. So mo rò pé igbó ìgbà yẹn, ìgbà ìmọ̀ ni, but tí n bá máa ṣe mí ìsinyìí, màá kọ́kọ́ post yẹn gangan, màá kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Kì í ṣe pé màá ti kọ́kọ́ Tí n bá yà tán o, editor tí màá lò ní o, bí màá ṣe tààrí o, owó gan ti wà ńlẹ̀.
Tí n bá yà tán o. Tẹ máa fi ṣe.
Ìyẹn gan ló máa ń dùn jù, tó owó ẹ tó máa rà á nì, ó ti wà ńlẹ̀ gan.
Ìgbà ṣe tọ́ báyìí gbì gbàgbẹ̀mú.
Ìgbà wa ni Ìgbà ní káwọn máa retí ilé ìtẹ̀sọ̀ yìí tẹ̀fẹ́ ṣe.
Iṣẹ́ lọ lórí ẹ̀, iṣẹ́ lọ lórí ẹ̀. So I can say torí mo ti gba break gan from producing, pé ó ti pẹ́ tí mo ti produce last, so tíyàn bá máa padà, kò yẹ kíyàn tó wá ṣe nǹkan tí Bẹ́ẹ̀ ni, kẹ́ pé àgbò tó fẹ̀yìn rìn agbára tó wá máa padà gbìgì.
Ó yẹ ká padà dáadáa. Lórí ọ̀rọ̀ tí à ń bá a lọ, tí a bá ní kí àwò dára lénìí, wọ́n ní àwọn Netflix ti wọlé, ẹ̀yin náà sì jẹ́rìí sí àwọn Prime, ó yà pé Prime Time kọ́ ni.
Prime gan.
Àwọn náà ti dé.
Yes.
Mnet náà ń ṣe àti àwọn bíi àti Amazon náà ni.
Bẹ́ẹ̀.
Àwọn náà ń ṣe.
Showcase, Mnet,
Owó tí wọ́n ń gbé wọlé tó ń gbé fún yìí.
Tó fún ta ni?
Tó ń gbé fáwọn òkè, tó ń gbé fáwọn òṣèré tí àlàpẹ̀ ẹ lọ ṣe fíìmù.
Wọ́n gbé fún mi yìí, wọ́n gbé fún wọn tí dọ́dọ̀ mi.
Wọn ò tí ì dọ́dọ̀ yín àbí?
Tí dọ́dọ̀ mi ẹ.
Kí ló dé wọn fi tí ì dọ́dọ̀ yín?
Ẹ ọ náà ní ṣe báwọn tó bá taṣẹ́ fún wọn náà ń gbé fún.
Wọ́n ń gbé fún.
So iṣẹ́ tèmi ò tí ì dọ́dọ̀ wọn, so tíṣẹ́ mi bá dọ́dọ̀.
Ohun táwọn ti ẹ̀ ń gbọ́ ni pé wọ́n ní ó rọrùn kí èèyàn débẹ̀ tó bá ti níṣẹ́ tó dáa lọ. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rọrùn síṣá láti rí wọn ká lè gbaṣẹ́ lọ́wọ́ èèyàn?
Ẹ a lè sọ pé ó rọrùn, a dẹ̀ lè sọ pé kò rọrùn tán bẹ́ẹ̀ yẹn náà, nítorí pé ọbẹ̀ tó dùn, owó ló pa ni.
Pa á.
Ó dẹ̀ ní nǹkan tí wọ́n máa ń ṣò lórí platform wọn.
Táwọn náà fẹ́.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n fẹ́. Tẹ́ bá lè gbé wọn débẹ̀ in terms of quality, in terms of production, in terms of faces, àwọn ojú kan wà tí wọ́n máa ń fẹ́ rí nínú àwọn iṣẹ́. Tẹ́ bá lè gbé wọn débẹ̀, ó rọrùn. Àwọn gan náà máa wá yín kiri.
Báyìí ń sìn.
Àwọn iṣẹ́ kan wà tó yẹ pé ní location wọ́n ti máa approach producer pé, "Ah, iṣẹ́ tó ń ṣe yìí ó ta lẹ́nu àwọn ò mind ẹ̀ lórí," torí wọ́n mọ̀ kó máa tà.
Àmì Lórí kíní tiwọn náà.
Bẹ́ẹ̀ ni. So ìgbà míì to approach them, maybe the job is not, ṣe mọ̀, tó bá kù díẹ̀ káàtó náà, ó máa tó bá jẹ́ yìí náà ni tẹ́ bá ní platform bẹ́ẹ̀ yẹn, mọ̀ pé tí ẹ fẹ́ tajà ní business ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni. So tẹ́ bá rí kó kù díẹ̀ káàtó, ẹ̀yin ló fẹ́ lè máa sún mẹ́yìn, but still náà wọ́n encourage wa.
Tábà ní káwọ́ dára, wọn ní èyí tó dé yìí, wọ́n ló bówó ládé, wọ́n lówó owó gidi ló ń gbé kalẹ̀ pé a fẹ́ lọ yáṣẹ́, ẹgbàá 300 million, ẹgbàá 500 million. Ṣé bẹ́ẹ̀ ni ṣá? Bẹ́ẹ̀ yìí ṣé bẹ́ẹ̀ ni? Ṣé ń gbọ́ fìrìfìrì bẹ́ẹ̀?
Mi ò gbọ́ dáadáa ní network.
Wípé wọ́n ní owó gidi, owó bìtìbìtì bíi 500 million, bíi 300 million náà máa náà gbà.
Kò dé Billion.
Ẹ lọ ẹ kò yá àti ìmọ̀.
Ok, trillion lẹ́sìn.
Ẹ̀mẹ́ pé oníròyìn làwa. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí ṣá?
Ṣé wọn tó ṣẹlẹ̀, mi ò tí ì Èmi ò tí ì ṣe kọ́.
Ṣé bó ṣe ń gbé wá nìyẹn? Ẹ sì gbọ́ bẹ́ẹ̀?
Mi ò tí ì gbọ́ débẹ̀, mi ò tí ì gbọ́ débẹ̀, torí trillion àbí kílẹ̀ sọ?
No, mílíọ̀nù ni. Mílíọ̀nù náà lèmi náà sọ, mi ti sọ bílíọ̀nù gan.
Oh, ẹ ti sọ billion, ok. Mi ò tí ì gbọ́ débẹ̀.
Ẹ tí gbọ́ débẹ̀ àbí? Ẹ tá bá ní ok, tẹ́ ẹ bá ti gbọ́ yẹn, then there is this new media. New media ti dé, àti ní Facebook, àti ní YouTube, Twitter, X media, X náà wà, X wà, Instagram wà, TikTok náà wà.
TikTok, gbogbo
Fẹ́yìn tí ẹ̀yin àṣẹ sinimá lọ́dọ̀ tí yín o, ọ̀nà wo ló gbà ràn yín lọ́wọ́?
Tí à ń
Tẹ̀yìn yaṣẹ́ sinimá, ọ̀nà wo ló gbà ràn yín lọ́wọ́?
Ṣe mọ̀ pé gbogbo àwọn social media yìí, orí tẹlifóònù, orí fóònù ló wà.
ẹ̀rọ alágbèéká láti ń rí, láti ń wò ó.
Bẹ́ẹ̀ ni, Kò dẹ̀ sí ẹni tó máa jíjọ́ kan tí ò ní ṣí. So I feel it's a mobile way of advertising. Tẹ́ bá notice gan, tí àwọn ní billboard yẹn, ó ti reduce díẹ̀. Ìgbà kan báyìí, tẹ́ àbá wò lórí billboard, a máa wò lórí magazine, but ìsinyìí everybody ti ní kinní ẹ̀ lọ́wọ́.
Phone.
So it helps, you can easily push our movie, our sales, our whatever on the platform. A lot of people advert ń sìn, orí kinní ló wà, orí àwọn social media yìí, torí wọ́n mọ̀ pé kò sí ni ẹ máa ṣe ń jọkọ̀.
Èyí tó yẹ kí iṣẹ́ máa lọ dáadáa sí.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí sígbà tí àwọn kan tẹ́ ń lò tẹ́lẹ̀, tẹ́ bá yaṣẹ́, ẹ máa gbé lọ fún marketer ní Òṣòdì, ẹ máa gbé fún ọ lọ fún arena. Ẹ̀yin náà dẹ̀ ti ya fíìmù mẹ́ta. Tẹ́ bá wo experience Ìgbà yẹn sísìn, kí ni ìyàtọ̀, kí ni ìjọra, ìwo ló fẹ́ dáa jù kẹ́ gbé fún marketer?
ìgbà yẹn sísìn. Ẹ ṣe mọ̀ pé èèyàn máa ń gbàdúrà kéèyàn lọ síwájú ni. So ìgbà yẹn, gbogbo tẹlifóònù gan ò sí, ká tó wá sọ social media. Ìgbà yẹn, kíní ló kọ́kọ́ bẹ̀rẹ̀, GSM, ká tó wá bọ́ sí BlackBerry. Àwọn big boys gan ló lè lo BlackBerry gan gbà Bẹ́ẹ̀ ni, kò sí anything like WhatsApp, kò sí Instagram, kò sí TikTok or all this other stuff.
Gbà yẹn, bẹ́ẹ̀ni.
So advancement ni mo pè. So èèyàn lè sọ pé kan pé kí àwọn á ní pé bóyá nǹkan tí wọ́n ń ṣe nígbà kan, bóyá ìsìn bàbá wa gbà yẹn pé kò dá, torí Christianity àti Islamic ti dé ìsìn ṣe get. So nǹkan tó wà ńgbà yẹn nìyẹn, a dẹ̀ ló bẹ́ẹ̀. So nǹkan tó wà ń sìn lélẹ̀, which is an advancement of what.
Bàbá, nǹkan tá a bá ń gbọ́ ni pé nígbà yẹn lọ́hùn, tí wọ́n bá yaṣẹ́, tí wọ́n bá ti fi Yínká Sàláù sí, tí Wàsíù bá ti sí ń bẹ̀, tó gbogbo ò sí ń bẹ̀, tí Yínká ọmọ Kọ́dìrì bá ti sí ń bẹ̀, àbí Bukky Wright, wọ́n á ní kó padà sóko kó lọ tún yà. Ṣùgbọ́n ń sìn Ṣé bẹ́ẹ̀ ló ṣe ń rí?
Ẹ gẹ́gẹ́ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, ṣe rí, advancement ní gbogbo ẹ̀. Bìkan tó wà nígbà kan, tó bá yá, èèyàn máa ṣiṣẹ́ dé nǹkan tó better.
Ìpele míì.
Bẹ́ẹ̀ ni, 24th century láwa yìí. Gbogbo àwọn marketer tẹ̀ ń sọ yìí, kò sí èyí tí ò ní YouTube TV nínú wọn náà nísìn. Gbogbo wọn ló ti ní YouTube, torí nǹkan tí ayé gbà sí yìí nìyẹn. Ìgbà yẹn, nǹkan tó gbà, like you have to go through them to produce and DVD àti cassette, nǹkan tó ń ṣe Kò sí gbogbo yẹn mọ́ sí.
VHS tó wà ń gbà yẹn. Ẹ sì jọ ń bá wọn ṣe náà.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá ti inú tẹlifíṣàn yín sì yìí, smart TV, ẹ máa rí gbogbo ẹ̀ wò.
Ẹ sì jọ wà. Láti iléeṣẹ́ AK Media Concepts, wọ́n ní kí a sọ pé ẹ káàbọ̀ sí àgbàlá.
Ṣé o. Ilé owó ni? Owó ni àkíní pọ̀ o.
Ẹ mọ́ bínú.
Èmi nìkan tọ́. Ẹ ṣé o.
Ẹ̀kọ́ jẹ́ báyìí kámẹ́rà rè, ẹ̀kọ́ jẹ́ báyìí káwọn èèyàn lórí mọ́mọ́.
AK
AK Media Concepts tó ní Oyinmomo tẹlifíṣàn lórí YouTube àti DSTV.
Wọ́n ní Ọ̀bọ̀ bàálà ń bókè, wọ́n ní kókókó là ń bòkúta, irọ́ òkú ni wọ́n ń pa má dà. AK Media Concept, kò sí nǹkan tó máa ṣe yín. Ẹ jẹun sókè jẹ.
Àṣẹ o.
Ẹ ṣé o.
Àmọ́ rí ibà tó òun náà ni ẹ ti gbé láti ẹnu Yínká Sàláù. Àmọ́ kí ẹ tó máa lọ, ọjọ́ wo ni má ní gbàgbé nídìí iṣẹ́ yìí tínú yín dùn jù, àti ọjọ́ tí ẹ fẹ́ filẹ̀ pé ó dà pé yín lọ kọjú mọ́ lọ́ọ̀ mi tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí?
Bí mo ṣe sọ ní alákọ̀ọ́kọ́, gbogbo iṣẹ́ ó ní different concept ẹ̀. Gbogbo ìgbà tó bá pè mí sí ẹni ọ̀dà iṣẹ́, nínú mi máa ń dùn. Tó bá tún rí pé àìlè tún yàtọ̀, wọ́n ti fi mí ṣe ọba, wọ́n ti fi mí ṣe ìjòyè, wọ́n ti fi mí ṣe doctor, wọ́n ti fi mí ṣe lover boy, so inú mi máa ń dùn.
Lọ́ọ̀yà nǹkan ṣe lọ́ọ̀yà ni.
Ah, dáadáa, mo ti ṣe pastor gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kò sí ètí mi ò ṣe.
Tó Adéròmú Kazeem ní orúkọ tèmi o, ọmọ Adéròmú Ajíkànjé, ọmọ Olùpàpọ̀ dáadáa, alọ́ba lówó tó ní tiẹ̀ ní àárín ọ̀run ṣàárẹ̀ ilé bàbá mi ò tí abadé àlébọ̀ àyàmá ní èmi ní ọmọ Àjàlá erin, ọmọ Àjàlá ọ̀sán, ṣàárẹ̀ dùn ó dùn gbọ́ngbọ́n ní àlébọ̀ ọ̀yà. Ó dàbọ̀.